The ease with which military can be deployed to attack civilians should worry every one of us. But then, people are worried, yeah, but they don't want to do anything about it. We are afraid to speak. We are afraid to come out. We are praying our way out of this. Prayers won't solve this because God has given us capacity to make this work. And staying away and doing nothing, it's not going to solve anything. It's going to make it come to you faster than you ever thought. Today it's Orlu. Tomorrow it could be your village. It could be my village. It could be your town. It could be my town. For how long are we going to be slaves in our own country? Nigeria got its independence in 1960, but yet many of us are not independent. We are more or less like slaves in our own country. The people who have been voted into leadership position are silent while the people are being decimated. Why is it that the military is always ready to be deployed when it comes to certain part of the country, but when it comes to other part of the country, it's nowhere to be found? Why is it that terrorists that have been attacking us, bandits or whatever name that they want to call them, are having a field day without the military being there? In fact, they are even the ones killing our own military. But when it comes to civilians in certain part of the country, then you know what happens? Wow, the military finds its voice, finds its feet, finds its might, finds its power. All of this nonsense has to stop. I have said it before and I say it again. Nobody has monopoly of violence. Nobody has monopoly of intolerance. Nobody has monopoly of being crazy. In short, every one of us, we have a bed in the psychiatric hospital. It is either you want to use it or you don't want to use it. So everybody has capacity to be mad. This country belongs to all of us, and we must be treated as citizens of this country. Enough of all of this nonsense that is going on. The farmers' clashes with herdsmen and all of that have been on for years, right? But this is the first time that the government is taking sides. And is taking sides with the herders, and it has to stop. This Nigeria belongs to all of us, and nobody has the right to make us slaves in our own country. And nobody, yes, constitutionally, we are all allowed to stay in any part of the country. Constitutionally, also, every one of us is supposed to be protected. And if that protection doesn't come, then the government has failed. We must ensure that this nation belongs to all of us. Enough of this fear that has kept you enslaved in your own country. You don't want to speak out. You don't want to die. Are we alive in Nigeria? The people that have died so far, are we better than them? That's the question I ask myself all the time. And I would rather stand fighting than be coward and killed under the bed. Nigerians, enough is enough of the fear that is not allowing you to speak out on issues. Enough is enough of the fear that has held you bondage. You need to free yourself. And we need to speak up for Nigeria. And all of those people, where are the National Assembly members from places that are affected? Why are they not speaking up? Why are they not standing for their people? People who are supposed to be leaders have turned themselves to slaves. Nigeria belongs to all of us, and we must fight for that country. No Nigerian is more Nigerian than any Nigerian. And whatever part of the country that you come from, you're 100% Nigeria, and the government must treat us as if we are 100% Nigeria, because that's what we are.
Community ibi báyìí kò fẹ́. We don't want. We don't want. We don't want. What do you mean?
Ṣé ẹ gbọ́ nǹkan tó ń sọ? Ọlọ́run tí àwọn ìbàyìí ti pẹ́. Kí lorúkọ ẹ? Ìkejì ẹ ń kọ́?
Yes, ìkejì ẹ̀dá.
Kí ló wí?
Èmi ẹ̀kọ́ ni.
Ìwọ nìkan ni. Kí lorúkọ ẹ?
Ó sọ fún Ibrahim.
Ibrahim, kí ló ń jẹ? Ojú mi báyìí, wojú mi.
Yes.
Ṣe ríran? Ṣé mo pé ó mọ nǹkan tó ń ṣe?
Mala.
Ṣé mo pé ó mọ nǹkan tó ń ṣe?
Fẹ́mi fẹ́mi ọmọ ni.
Kí ló wí?
Ó ní mo ti mọ nǹkan tó mo ṣe, mo ní kí ni mo ṣe?
Wo bí báyìí, wo bí báyìí.
Ibrahim.
Wo bí báyìí.
Nílẹ̀ wọ́n.
Ẹ?
Nílẹ̀ wọ́n.
Ṣe ti rí nǹkan tá a kó lọ sí Nàìjíríà sí?
Kéè. Kéè.
Ó yá, kó màálù ẹ̀.
Ọ̀yá, jáde kó mi báyìí.
Kó màálù, kó máa lọ. Ibrahim.
Kílẹ̀ kọjẹ́ bàbá.
Kí ló wí?
Kílẹ̀ màálù kọjẹ́, kí ni màálù máa jẹ ń bí báyìí?
A ní kó máa lọ, onílẹ̀ ní kó má wá bíbá yìí mọ́. Wọ́n ní kó má wá bíbá yìí mọ́.
Ló nílẹ̀ ní.
Ẹ kí jèmi ló nílé ṣé torí oúnjẹ màálù ni bàbá.
Ṣé àdúrà látara mi máa ń dalẹ̀?
Nǹkan tó ń ṣẹlẹ̀ rèé.
Àwa ibi bá tí ń bá ibi bá ládùúgbò àwa ń bí báyìí.
Níbo làdúgbò yín?
Tí ń bá ibi bá ẹ ibi bá ti di àdúgbò àfẹ́ wàhálà kọ àti Yorùbá kí ló yàtọ̀ àwa ní gbọ́rọ́ ló ń gbé.
Nísìnyí tó bá ṣe ìwọ ìwọ tóbi tó bá jẹ́ ìwọ ló nílẹ̀ yìí, tó bá jẹ́ ìwọ ló nílẹ̀ yìí, ìwọ ló ní.
Nísìnyí ó tí ń bá ó ti dé ilé tèmi ó lè rò pé
O lè kó màálù wọbẹ̀.
Ṣé Yorùbá lè lọ kó màlúù kó má lọ fi boko tiẹ̀ jẹ́, kó má lọ fi balẹ̀ jẹ́?
Ẹ ó rí pé ibi báyìí bóyá èmi ló ní tí ń bá ó ní ẹrọ tí ó máa da jẹ tó ó máa da ó máa lọ kọ́ lọ jẹ kò sí kò mí lè sọ fún pákí ó wà ń bẹ̀, mí lè sọ fún àgbàdo wà ń bẹ̀, ṣe bí oúnjẹ máa lọ máa jẹ ó máa gbàdà.
So ẹ kó màálù yín, wait, ẹ kó màálù yín, ẹ lọ wobi, Ẹ kó màálù yín, ẹ lọ jẹ pákí onípákí, ẹ jágbàdo alágbàdo, ẹ kó màálù yín, ẹ lọ fi balẹ̀ onílẹ̀ jẹ́, wọ́n á máa sọ̀rọ̀, ẹ tún máa lagídí, ẹ tún máa
Bóyá Yorùbá ló ní bóyá ilé tèmi máa wá jẹ, ó máa dá màálù padà. Kí ló kọ mi?
Ó yá, Ibrahim.
lagídí.
Àwa Àwa tí ń bá ibi báyìí ìyẹn ó ti dúró de màálù àwa kọ́ jẹ pákí ẹnìkan olóńkò lè rí bẹ́ẹ̀.
Ibrahim.
Àwa àṣẹ àlejò ń bíbà gbogbo ibi bá ìgboro ibi bá ó ti bá wa.
Mo sọ fẹ́ pé a ò fẹ́ bí a ò fẹ́ community.
Àwa ní làǹbà wa Ibi tí mò ń gbé nínú ìgboro mo wà.
Kéyì, Kí ló dé tó o dúró
Ó dà, níbo ló ń gbé? Níbo ló ń gbé?
Ibo?
Níbo ló ń gbé, Ibrahim?
Àwa Fàdágé ló ń gbé.
Níbo ló ń gbé?
Bẹ́ẹ̀ni, Fàdágé ni.
Láti Afàdàgé.
Níbo ni Fàdàgé wà? Ẹ máa gbà mí, àbí rọmọ òlélẹ̀.
Fàdàgé kí ni ìmàlà lọ ní.
Ó tún ń bá a sọ, ó tún jiyàn.
Kéyì.
Àwa àṣẹ àlejò ń bíbà.
Kéyì.
Ó mọ̀ pé ìyàn tó sọ pé àlejò ní ilé ni ó ti bẹ̀rẹ̀ dé òun ní ìwọ máa bẹ̀rù, àmọ́ ìyàn tó lọ́wọ́ bíbá jọ àwa ibi bá ó ti bí wa, kò sí nǹkan tí a máa sọ fún ní Yorùbá a ti bẹ̀rù. Ilẹ̀ Yorùbá ló wà, ilẹ̀ Yorùbá ó ti bí wa, a ti lọ sùkú Yorùbá, kí ló yàtọ̀?
School wo ló lọ?
Mo ti lọ sùkú Fàdágé tó lọ́wọ́ àmbẹ̀ secondary mo ti lọ mbẹ̀.
Ṣebí ní màlà?
Èmi mọ ẹ àwa àṣà rẹ bóyá dáàdi tèmi la láti ó ti dé bí báyìí kò jù báyìí lọ.
Fàdàgé ṣe bíbodò olúdé.
Ẹ tí n bá ti mẹ́ ó ti gba bóde olùdé ọ̀nà fà.
Ẹ ẹ ẹ.
Káìdì fìjàbí.
Ẹ bòde olúdé.
Ẹ tí n bá tún kọjá fìjàbí díẹ̀ ibẹ̀ ilé tèmi mọ̀ ń gbé. Ní gbọ́rọ̀ mọ́ wà.
Láti bòde olúdé.
Ẹ.
Òkó màlúù àti bíbáyìí.
Ẹ bẹ́ẹ̀ ni, torí kò sóúnjẹ ní sí gbogbo igbó ti gbẹ tán.
Ẹ ṣé èèyàn ló rán ẹ níṣẹ́ ni?
Ẹ kése yan ọ̀rọ̀ mi ṣiṣẹ́ torí màálù mi kọjá ẹ̀kọ́ padà kò sí nǹkan tó máa bàjẹ́.
Kí ló dé tó lè ra oúnjẹ fún màálù ẹ tó jẹ́ pé ìṣe ló ń kó wọlé nílẹ̀?
Tani màálù ẹ?
Ó ṣe lọ ra oúnjẹ fún màálù.
Ẹ kò sí oúnjẹ màálù, kò sí ibi tó máa ta oúnjẹ màálù. Màálù kése màálù ẹ kò yan máa ra oúnjẹ fún.
Ibrahim, Ibrahim.
Mo gbọ́ yín.
Ṣé nǹkan tí mò ń sọ yìí ẹ?
Ó ti èmi.
Ṣé wọn pé èèyàn kan ló ní ilẹ̀ bíbà yìí tó o da màálù wá tó fi ń balẹ̀ jẹ́?
Ẹ. Àwa àbàjẹ́ bóyá níṣẹ́ ó ti dé bíbẹ̀ ó fẹ́ kó ilé ṣe bí ṣe gbogbo ilé ọmọ àrò kúrò.
Ṣé wọ́n rán ẹ níṣẹ́?
Ta ló bẹ̀ ń ṣe pé kó o da màálù wá sí báyìí?
Ṣé o mọ̀ pé àní hello?
Àwa ibi báyìí, àwa àṣẹ àlejò ń bíbà.
Hello. Eke Ibrahim. Ibrahim, Ibrahim.
Kí ṣe yan ọmọ àgbọ̀ fún ẹ̀dá màálù ṣe bí ebi báyìí.
Hello. Hello. Láti bodò olúdé Ṣé inú igbó ló gbàdé bíbá? Ṣé bójú ọ̀nà ló gbàdé bí? Ṣé báyìí ní ìlú ló gbàdé bí?
Ẹ, ní
Ṣó yẹ kó máa kó màálù wọ àárín ìgboro?
Ẹ ó gbọ́ ẹ tí ń bá.
No, ṣó yẹ kó máa kó màálù wọ àárín ìgboro? Ṣé bí ìgboro láti bodò olúdé nígbà tó wá láti bodò olúdé, hello, tó wá kó màálù wá sí àṣérò bí báyìí láti bodò olúdé?
Ẹ bẹ́ẹ̀ ni.
Àbí láti bodò olúdé lọ́hùn? Ó mọ bí tó ó mọ iye tó gbàdé bí? Ṣé inú igbó ló gbàdé bí? Adẹ̀ ń sọ fún ẹ pé a ò fẹ́, o tún bá wa jiyàn. Ṣé wọ́n ló nílẹ̀ ni? Ṣé bàbá ẹ ló ní bíbá yìí ni? Ṣé wọ́n ló ní bí ni?
Ẹ kí ṣe mi lónìí àmọ́ mo ti mọ́ torí.
Ẹ kí ni láì tiẹ̀ láti máa kó àlùkò àmà ìdìsọ́pù wá bí báyìí? Wo, tó o bá fẹ́ wàhálà, kó máa lọ, kó máa lọ.
Ó yá, kó máa lọ, kó máa lọ. Ibrahim, Ibrahim.
Kó máa lọ, kó máa lọ. Bá dẹ̀ wa, tó o bá fẹ́ wàhálà, kó máa lọ, kó máa lọ. Ó yá, kó bá dé máa lọ.
Ibrahim, Ibrahim.
Mo gbọ́ yín bàbá.
Ó yá, kó máa lọ ẹ, kó máa lọ. Èyí tó ṣe tó ṣe.
Kó máa lọ, kó máa lọ.
Ó yá, down, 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 down. Kó máa lọ ẹ, pé wọ́n, pé wọ́n. Níbo ló gbàdé ìbàyìí?
Kó máa lọ, máa lọ, máa lọ, máa lọ, máa lọ.
Báwo ló ṣe dé ìbàyìí? Apá bó lọ gbà wá? Community.
Kó máa lọ, kó máa lọ.
Community ní kó máa lọ. Ó yá, ó yá, kẹrù ẹ. Ṣé o ti gbọ́, Ibrahim? Ó yá, ó yá, ó ṣe gan ni sọmọkùnrin.
Ó yá, sọ fún màlúù ẹ.
Ẹ pé wọ́n, pé ọgbọ́n kó máa kó wọn lọ. Kí ló wí? Ṣe gbọ́. Ó yá, pé wọ́n, pé wọ́n kó máa lọ.
Kọ́ máa dùn wọn, ó yá, ó máa lọ, máa lọ, ó dàbọ̀.
Pé wọ́n, pé gbogbo màálù ẹ kó máa kó wọn lọ, ṣé o.
Alájẹmọdé kọ́kọ́ ṣe bí torí mo ti wọ̀n àwọn.
Mo kọ òun náà lèmi náà rò pé wà.
Mo dẹ̀ ti sọ fún ìyẹn, ẹ mọ̀, mo ní nọ́mbà yẹn lọ́wọ́.
Ó ti sọ pé òun lè wọ community ó ní
Mo rántí ìgbà tẹ́ bá sọ̀rọ̀ ńbẹ̀, ṣé èmi náà ti bá sọ?
Then kò wọ.
Kò wọ́ bíbá ìmọ̀ ẹ.
Ó sọ pé òun lè wọ bímọ, pé àsọpá ò fẹ́ kó òun lè wọ bímọ. Òun ni wọ́n kọ́ ṣe bí pé máa yóò kì gbọ́ràn bẹ́ẹ̀ yẹn sọ fún mi, òun ni mo ṣe.
Ó jẹ́ àlẹ́nu fún mi, mo ṣe ń gbọ́ táwọn màálù ń kígbe ládùúgbò, mo gbé ni màálù ti wá again. Ibrahim, Ibrahim.
Má wà bíbá yìí mọ́ o.
Ọdún 10 20 tó kọjá a máa bíbá.
Kéyì. Kéyì. Má wà bíbá yìí mọ́ o.
Ibrahim, má wà bíbá ìmọ̀, ṣó ti gbọ́?
Má wà bíbá yìí mọ́ o.
Ó yá, kó màálù ẹ kó máa lọ. Ó yá, máa lọ, máa lọ.
Má wà bíbá yìí mọ́ o, tó bá fẹ́ wà lọ, má wà bíbá yìí mọ́ o.
Kò sí nǹkan tó yá, kò sẹ́ni tó bẹ ẹja ṣá. Lọ ra oúnjẹ fún màálù ẹ, lọ ra oúnjẹ, lọ ra oúnjẹ fún àwọn màálù ẹ. Ó yá, pè wọ́n, pè wọ́n, pè wọ́n, pè wọ́n, pè gbogbo wọn.
Má wà bí mọ́ o.
Wá pè, wá pè, wá pè kan tó kù. Ó yá, pè wọ́n, pè wọ́n, bó ṣe ń pè wọ́n kó máa kó wọn lọ.